Èyí tá a fi tọ̀ ọ́ wá, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbà yín wá. Ọlọ́run, a tọ̀ ọ́ wá fún iṣẹ́ ìyanu rẹ. Ọlọ́run, a wojú rẹ fún àánú. Ọlọ́run, a wojú rẹ fún ògo. Ọlọ́run, a wojú rẹ fún ẹwà. Ọlọ́run, a wò ọ́ fún àṣeyọrí. Ọlọ́run, a wò ọ́ fún àánú ńlá. Bàbá Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Bàbá, nawọ́ agbára jáde. Jésù, nawọ́ ìṣẹ́gun jáde. Lónìí, bá gbogbo ọkàn pàdé. Gbogbo ọkàn tó wojú rẹ lónìí, Olúwa bá wa pàdé níbi àyè ńlá lórúkọ Jésù. Fọwọ́ kan ẹni gbogbo wa lórúkọ ọwọ́ rẹ tó kàn wá, ọwọ́ agbára rẹ kó kàn wá. Olúwa, nawọ́ àánú rẹ jáde. Olúwa, nawọ́ ògo rẹ jáde. Olúwa, nawọ́ ẹwà rẹ jáde. Bá Sátánì wí, Ọlọ́run. Já ìdè, tú ìdè, wòsàn, ṣohun ọ̀tún ńlá, ṣohun alágbára. A ó sì máa gbé ọ ga, a ó sì máa yìn ọ́ lógo. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó, torí òun lágbára wa, ibi ìsádi wa. Ò bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù mà ṣeun o, pé Jésù mà ṣeun nínú ilé mi ó ṣe, lórí ayé mi ó ṣe, nínú ayé àwọn ọmọ mi ó mà ṣe é. Gbogbo èèyàn tó bá mọ inú rò, mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ní agbára, ọba tó ní ipá àti agbára lọ́wọ́, ọba tó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, ọba tó ṣèlérí pé òun ó ṣe ohun ọ̀tun lórí ayé ẹ. Ò bá dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Jésù ó máa ṣeun o. Alágbára gíga ó máa ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Ibi ìsádi mi ó máa ṣeun. Ìrànlọ́wọ́ mi ó máa ṣeun. Ipá mi ó máa ṣeun. Agbára mi ó máa ṣeun. Jésù ó ṣeun nínú ayé àwọn ọmọ mi. Ó ṣe ń lé gbogbo. Ó ṣe ń gbogbo ọ̀nà mi gbogbo. Gbogbo Yorùbá, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ó. Kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Bó ṣe o. Ó ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Ó ṣe o, ṣe o. Bó dẹ̀ ṣe ń dúpẹ́, bẹ̀rẹ̀ sí pé ọmọnìkejì ẹ wọlé. Má sì gbàgbé òróró àti Bíbélì rẹ, òróró àti àjọjọ, òróró, omi àti oúnjẹ alẹ́ Olúwa tá a jẹ níwájú Ọlọ́run lónìí fún ìṣẹ́gun. Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa máa ṣeun. Alágbára ó máa ṣeun. Alágbára ó máa ṣeun. Alágbára ó máa ṣeun. Kábíyèsí, ó ṣe o. Ó ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ o bàbá o, èmi ò yìn ọ́ bàbá, èmi ò yìn ọ́ alágbára, èmi ò yìn ọ́ bàbá. Jésù lọ́ba tó ṣiṣẹ́ ìyanu, òkùnkùn gbọ́ rọ agbára rẹ̀ lọ. Alẹ́ níyàn tí kò lè yàn, ìwọ lọ́ba, Jésù lọ́ba, Jésù ní tó ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́ ọ̀rọ̀ agbára rẹ̀ lọ. Alẹ́ níyàn tí kò lè yàn ó. Jésù lọ́ba, Jésù lọ́ba, kábíyèsí ó ṣiṣẹ́ ìyanu.
Kó dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, kábíyèsí ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ta la bá fi ọ́ wé, ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé sẹ́, ta ló lè bá ọ dọ́gba? Kábíyèsí Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mọ̀ ṣeun. Olúwa ṣeun lórí ayé mi gbogbo. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o. Alágbára gíga, ó mà ṣe é. Ẹni tó dá mi, ó mà ṣe é. Ẹni tó ṣẹ̀dá mi, ó mà ṣe é. Jésù ó ṣe ní gbogbo ọ̀nà. Ọlọ́run fẹ́ kó mọ rírì oore rẹ̀. Ọlọ́run fẹ́ kó mọ rírì àánú rẹ̀. Ọlọ́run fẹ́ kó mọ rírì agbára rẹ̀. Ọlọ́run sì fẹ́ kó mọ rírì ìrànlọ́wọ́ rẹ̀. Fẹ́ kó dúpẹ́ lọ́rùn bí tó wà ń sẹ́. Olúwa, mo mọ́re o. O mo mọ́re sẹ́ lórí ayé mi, mo mọ́re. Ohun tó ń ṣe, mo mọ̀ ọ́n. Ohun tó sì tún ṣe nú ayé mi, mo mọ̀ ọ́n. Olúwa máa ṣe òbí agbára mi, bí ìsádì mi. Ìwọ ní bí ìrànlọ́wọ́ mi, ìwọ lolùgbèjà mi. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bí tó wà yẹn. Olúwa, mo dúpẹ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi. Pẹ́ kó tó ṣe lónìí, pẹ́ kó tó ti ń ṣe, tó sì tún ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun, Ọlọ́run ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára, Ọlọ́run tó pọ̀ ní pàtẹ agbára. Jésù ó máa ṣeun. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi. Ohun táyé kò lè ṣe, bàbá ṣe fún mi. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ó dá mi láre, ó fún mi lọ́mọ o. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ó ṣeun fún mi, ó ṣeun fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣeun fún mi. Ó fún ọ lọ́kọ, yes. Ó fún ọ lọ́mọ, yes. Ó fún ọ nílé.
Ó yá, sọ bẹ́ẹ̀. Ohun ayé kò lè ṣe, bàbá ṣe fún mi. Ohun tó ní ò lè, ohun ayé kò lè ṣe, bàbá ṣe. Ohun tí bàbá rẹ ò lè ṣe, ohun ayé kò lè ṣe, bàbá ṣe. Ó yá, ohun ayé kò lè ṣe, Olúwa ṣe fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣe fún mi. Ohun ayé, sọ bẹ́ẹ̀, bàbá ṣe fún mi. Lórí ohun ayé kò lè ṣe, Olúwa ṣe fún mi. Lórí aya, ohun ayé kò lè ṣe, Olúwa ṣe fún mi. Ohun ayé kò lè ṣe, bàbá ṣe fún mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o. Ohun tí ayé ò lè ṣe, ìgbà tí ayé bá débi kan tó bá sìyàn débi kan pé àwo wá gbẹ̀rù rẹ fún ara rẹ o, àti bẹ́ẹ̀ gbé tó àwọn tá a ti ṣe inú ayé yẹn tó, wàá tẹ̀síwájú, máa ṣèyókù lọ fún ẹ, máa ṣèyókù lọ fún ara rẹ ni. Ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe ohun gbogbo fún ọ, ọba tó jó òjò tì ọ́, dúpẹ́ lọ́wọ́ ohun tí ayé ò lè ṣe, Olúwa ṣe fún ọ. Ohun táyé sọ pé ò lè dà, Olúwa mú ọ dà á. Ibi táyé ní pé ò lè kọjá, Olúwa mú ọ jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kò dúpẹ́. Ọlọ́run ó mọ̀ ṣeun. Olúwa ṣeun táyé sọ pé òun ò lè ṣe fún mi, ìwọ ti ṣe o, o ṣe o. Mo mọ orí òrè, mo fi ń dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ ìparí gbogbo ẹ̀ṣẹ̀ pátá. Olúwa, dárí àṣírí mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi lónìí, Olúwa dáríjì. Àánú fọhùn fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú Ọlọ́run fọhùn fún mi lónìí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú Ọlọ́run gbà mí lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Tọ́lọ́run bá ní òun ṣàánú fún ẹni tó ń ṣàánú fún, bẹ́ẹ̀ kí ayé rẹ kó béèrè fún àánú o. Ọlọ́run ṣàánú fún mi. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ ìran mi, ẹ̀ṣẹ̀ bàbá mi, Olúwa dáríjì mí. Porúkọ Jésù dáadáa. Bí kí Ọlọ́run kó dárí àṣírí rẹ jì ọ́. Olúwa dáríjì mí. Olúwa dáríjì mí. Gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó dáríjì ọ́. Èèyàn mẹ́sàn-án lẹ ti ṣí àkíní yẹn, ẹ ṣí àkíní yẹn. Ó yá, Olúwa dáríjì mí. Bó ṣe ń ṣe àyánu ṣe ẹnu ayé ẹ. Ó yá, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Kò pọ̀ jù, ṣí ẹ. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo àṣírí mi gbogbo, Olúwa dáríjì. Olúwa dárí àṣírí mi jì mí. Àánú kó gbà mí lónìí. Àwọn Ọlọ́run gbàdúrà. Àánú kó gbà mí lónìí ní orúkọ Jésù. Àánú kó gbà mí lónìí orúkọ Jésù. Àánú kó gbà mí lónìí ní orúkọ Jésù. Àánú kó gbà mí lónìí. Àwọn Ọlọ́run gbàdúrà. Àánú kó gbà mí ní orúkọ Jésù. Àánú Ọlọ́run kó gbà yí ẹ. Àánú Ọlọ́run gbà mí lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ́ ní orúkọ Jésù, lọ́wọ́ ìtìjú ayé. Àánú Ọlọ́run gbà mí. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Àánú Ọlọ́run gbà mí. Porúkọ Jésù. Bẹ́ẹ̀ kí àánú Ọlọ́run kó gbà ọ́ lónìí. Olúwa fi àánú rẹ gba ayé mi. Olúwa fi àánú gbà mí lónìí. Àánú Ọlọ́run gba ayé mi. Àánú Ọlọ́run gbà mí lọ́wọ́ àṣetì. Olúwa jẹ́ kí àánú rẹ kó gbà mí lọ́wọ́ àmúbọ́. Àánú Ọlọ́run gbà mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa ibi tó wà ẹ́ sẹ́. Ọlọ́run jẹ́ kí àánú rẹ kó gbà mí. Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá lónìí. Àánú Ọlọ́run bí ayé mi wò. Àánú Ọlọ́run bí ọ̀nà mi wò. Àánú Ọlọ́run bí iṣẹ́ mi wò. Àánú Ọlọ́run bí ilé mi wò. Àánú Ọlọ́run bí ayé àwọn ọmọ mi wò. Porúkọ Jésù mi tó wà. Bẹ́ẹ̀ kí àánú Ọlọ́run kó gbọ́ ní orúkọ Jésù. Àánú Ọlọ́run wá mi rí lónìí o ní orúkọ Jésù. Àánú Ọlọ́run wá ayé mi rí. Tó bá lóun ó ṣàánú fẹ́ tó ṣàánú fún màkàkàkàtàyà màlí pradagaba. Orúkọ Jésù. Àánú Ọlọ́run wá ayé mi rí. Àánú Ọlọ́run wá ayé àwọn ọmọ mi rí ní orúkọ Jésù. Láwùjọ èèyàn láyé, orúkọ Jésù. Àánú wá ayé mi rí. Ó yẹ jẹ́ rí àánú gbà. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí àánú gbà ní orúkọ Jésù. Jẹ́ rí àánú gbà lórí ọmọ, jẹ́ rí àánú gbà lórí iṣẹ́ mi, jẹ́ rí àánú gbà ní ìrìn àjò mi, jẹ́ rí àánú gbà. Orúkọ Jésù. Ó dá kí àánú kó fọhùn fún ọ. Ó dá kí àánú kó gbèjà rẹ lónìí. Ó yá yá, orúkọ Jésù dáadáa. Olúwa fi àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa fi àánú rẹ bẹ̀ mí wò. Ọmọ Ọlọ́run gbàdúrà sẹ́.
Olúwa, mú àánú rẹ lé mi. Màkàtà yàgàbà. Àánú Ọlọ́run tó ayé mi wá. Pọ̀ orúkọ Jésù. Àánú Ọlọ́run wá ayé mi rí ní orúkọ Jésù. Àánú Ọlọ́run wá ayé mi rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó o bá mọ ohun tí àánú jẹ́, ó máa béèrè fún gbogbo ìgbà ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ kò pé o mọ̀wé jù wọ́n lọ. Ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ ó fáìn jù wọ́n lọ. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ó mọ̀wé jù wọ́n lọ. Ọ̀pọ̀lọpọ̀ ó tiẹ̀ ó wà níbi tó dáa jù wọ́n lọ. Ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ohun tán ní ò ní, ohun táwọn míì ní àní. Ṣùgbọ́n gba tí àánú bá wọ́ ọ rí, àánú ló wá wọn rí. Ó mọ̀wé jù wọ́n lọ, sàfítíkẹ́tì ẹ ó gelemọ lórí, ṣùgbọ́n àánú wá ayé àwọn èèyàn rí. Àánú ó fi béèrè fún àánú. Ó porúkọ Jésù sẹ́, Olúwa, jẹ́ kí àánú rẹ kó wá ayé mi rí. Àánú Ọlọ́run tọ̀ mí wá sẹ́, máa bọ̀ nú ilé mi. Àánú Ọlọ́run wá ayé mi rí, jẹ́ kí ayé mi kó rí àánú gbà. Ọlọ́run ló sọ náà rẹ̀. Ta ló fẹ́ mú sí? Ta ló fẹ́ di Ọlọ́run mú? Tó bá wù ó, tó bá wù á ṣe é. Tí ò wù ó, ò bá gbàwẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ò bá tó bá, ta ló fẹ́ mú Ọlọ́run? Ó pọ̀ ju Olúwa ẹ̀ lọ. Ṣùgbọ́n aláàánú, ohun tí mo mọ̀ ni pé aláàánú ni. O aláàánú ni. Ó wàá béèrè pé kí àánú yẹn kó wá wá ìwọ náà rí ni, pé kí àánú náà kó wá ayé rẹ rí níbi tó wà. Àkótàdí àgàbà mèsìbó méjì, àánú wárí sẹ́ẹ̀, àánú wárí ibi tó wà nínú túbú, nínú túbú, nínú túbú tá a ju Joseph sí, àánú lọ wárí bẹ́ẹ̀. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí àánú rẹ kó wá mi rí lórílẹ̀‐èdè tí mo wà yìí sẹ́. Ìwọ àánú ọ̀ tó ayé mi wá lẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Mo mọ̀ ọ́n ṣe kọ́ o, màyàdà bàkàtà. Mo ní agbára kọ́, mo ní ìmọ̀ kọ́. Porúkọ Jésù sẹ́, àánú Ọlọ́run o wá ayé mi rí. Kàyàdàbà, àánú Ọlọ́run wá ayé àwọn ọmọ mi rí. Lè prada ó tó gẹ́ o ní orúkọ Jésù. Àánú Ọlọ́run wá mi rí, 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 wá mi rí. Óyá, wá mi rí, óyá. Gbàdúrà kí àánú kó wọ́ ọ rí. Àánú Ọlọ́run wá ayé mi rí. Àánú Ọlọ́run gba tèmi fún mi. Àánú Ọlọ́run mú tèmi lé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, porúkọ Jésù níbi tó wà yẹn sẹ́, bí kí àánú Ọlọ́run alààyè kó wá ayé rẹ rí. Mo ní kí àánú kó fi tiẹ̀ lé ẹ lọ́wọ́. Àndèlèbò kó prada. Porúkọ Jésù, àánú Ọlọ́run wá ayé mi rí. Porúkọ Jésù, àánú Ọlọ́run wá ayé mi rí. Porúkọ Jésù, àánú Ọlọ́run wá ayé mi rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bí pété ló wọlé alágbára, pé kí alágbára kó fóun lówó ògo tiẹ̀, tí ò ní kó mú alágbára ayé, tó kọ́ mú alágbára tí ó dè mọ́lẹ̀. Ó porúkọ Jésù. Ìwọ alágbára tí ń bẹ ń di ọ̀rọ̀ mi, alágbára tí ń yọ ayé mi lẹ́nu, ìwọ alágbára tí ń daṣẹ́ mi rú, ìwọ alágbára tí ò jẹ́ kí n rọ́nà àbáyọ, ìwọ alágbára tó mú ayé mi dání, ìwọ alágbára tó jẹ́ kí n pọ̀ sí, ìwọ alágbára tí ò jẹ́ kí n gòkè, ìwọ alágbára tí ò jẹ́ kí n débẹ̀, ìwọ alágbára tí ò jẹ́ kí n ṣe rere, ìwọ alágbára tí ò jẹ́ kí n lọ́rọ̀ lọ, ìwọ alágbára ayé mi o, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, mo tọ̀ yín wá. Ó yá, kó ṣègbé. Alágbára tí ń yọ ayé rẹ lẹ́nu, kó sọ agbára nù lórí ayé rẹ lónìí. Alágbára tí ò fẹ́ kó kọjá lọ síbi ayọ̀, oníta ni ó wọlé alágbára lọ, èyí tí ò ní kó alágbára lógun, tó fẹ́ kó ìkógun rẹ̀ bí ò ní kọ́kọ́ dé. Ní orúkọ Jésù, mo tọ̀ yín alágbára. Alágbára tí ń yọ ayé mi lẹ́nu, alágbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, alágbára tí ń yọ ọ̀nà mi lẹ́nu, alágbára tí ó dí mi lọ́wọ́, alágbára tí ò fẹ́ kí n lọ àlùyọ, alágbára tí ò fẹ́ kí n débẹ̀ sẹ́, mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Alágbára tí ń bá ayé rẹ jà, alágbára tí ń bá ayé rẹ bínú, ní orúkọ Jésù. Alágbára tí ń bá ẹ dúró, alágbára tí ń yọ ayé mi lẹ́nu, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ní orúkọ Jésù ni mo wá. Ó yá, gbà lórí ayé mi kó ṣègbé. Ọmọlọ́run, pọ̀ orúkọ Jésù. Alágbára tí ń yọ ayé mi lẹ́nu, ní orúkọ Jésù, alágbára náà kó ṣègbé. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ alágbára tí ń yọ ayé mi lẹ́nu, ìwọ alágbára tí ń yọ iṣẹ́ mi lẹ́nu, ìwọ alágbára tí ń yọ ìrìn àjò rẹ lẹ́nu, ní orúkọ Jésù, ó yá, kálágbára náà kó ṣègbé.
Orúkọ Jésù, Olúwa bálágbára mi jà lónìí. Ní orúkọ Jésù, Olúwa bínú sí alágbára ayé mi lónìí. Ní orúkọ Jésù, alágbára tí ò fẹ́ kí n rọ́nà lọ. Ní orúkọ Jésù, alágbára tí ò fẹ́ kí n pọ̀ sí, alágbára tí ò fẹ́ kí n rí ìbùkún. Orúkọ Jésù dáadáa, kí Ọlọ́run kó ṣẹ́gun alágbára fún ọ, alágbára mi lónìí. Ní orúkọ Jésù, èyí tó ń fi ayé mi ṣẹrú. Ní orúkọ Jésù, èyí tó ń dí ògo mi lọ́wọ́, alágbára tí ń fa ayé mi sẹ́yìn. Ní orúkọ Jésù, alágbára tí ń fa ayé mi sẹ́yìn, alágbára tí ń fa iṣẹ́ mi sẹ́yìn, alágbára tí ń fa ìrìnàjò mi sẹ́yìn, alágbára tí ń fa ògo mi sẹ́yìn. Ní orúkọ Jésù, alágbára náà lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi, orúkọ Jésù, alágbára náà kó ṣègbè. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Njọ́ tó o bá kọ méje lọ́run kọ fún ọ. Njọ́ tó o bá kọ méje pé mi ò jẹ́ lè mọ́ ni ọ̀run kọ fún ọ. Bẹ́ẹ̀ ni, njọ́ tó o bá sọ pé ó tì ni ọ̀run náà gbọ́ ti ẹsẹ̀ àní ló tì lónìí sẹ́ mo kọ eléyìí. Ìwọ àṣetì táyé fi ń lọ ayé mi ò, mo kọ̀ ọ́. Ìwọ àmúbọ́ tí ayé fi ń lọ ayé mi, mo kọ̀ ọ́. Ọmọ tó ń ṣe ọ́, àbí tí èèyàn bá ń tanra rẹ̀? Mo ní èèyàn máa tó ń ṣe é. Ó mọ ibi tó yẹ kó wà. Tó o bá mọ̀, kó Olúwa kó ṣe ọ lójú oko, mọ ibi tó yẹ kó wà. Orúkọ Jésù Kristi Násárẹ́tì, màtálì àbàwò sàtáyà, àní mo kọ ilé iṣẹ́ àṣetì táyé fi ń lọ ayé mi, àmúbọ́ tí ayé fi ń lọ ọ̀nà mi. Ní orúkọ Jésù, mo ní mo kọ eléyìí. Ní orúkọ Jésù, mo kọ àṣetì, mo kọ ìwọ àṣetì, mo kọ àmúbọ́. Ká máa dáwọ́ lé kó má bọ́ sí i. Ní orúkọ Jésù, ká máa ṣe, ká máa ṣe kó má yọ. Orúkọ Jésù sẹ́, mo kọ ilé iṣẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbàlà mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde tí fún ìtúsílẹ̀ mi. Mayada prada kataya bàdọ́ tòtòlìyàrá. Gbogbo agbára tí ń ba èso ìjàrà jẹ́, rakatakataya, gbogbo agbára tí ń ba èso àjàrà jẹ́, ó yá, pé orúkọ Jésù. Gbogbo agbára tí ń fẹ́ dànù, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá, dìde fún ìgbèjà ayé mi. Lọ́wọ́ agbára tó gba ayé mi mú, lọ́wọ́ agbára tó di ayé mi mọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ó yá, dìde fún ìgbèjà ayé mi. Màtàtàyà, mi gbúdọ̀ bẹ́lẹ̀ lọ mọ́. Ọmọ Ọlọ́run, pé orúkọ Jésù bí kí Ọlọ́run kó dìde fún ìgbèjà ayé rẹ. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá, dìde fún ìgbèjà ayé mi. Ó yá, gbè mí níjà lọ́wọ́ agbára tó sọ ayé mi mọ́lẹ̀, lọ́wọ́ agbára tó di ayé mi mọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run o, ó yá, dìde fún ìgbèjà ayé mi. Ó yá, gbàdúrà sẹ́. Ó dẹ́ kó bọ́ lọ́wọ́ ogun, ó dẹ́ kó bọ́ lọ́wọ́ àṣetì, ó dẹ́ kó ayé mi kó bọ́ lọ́wọ́ àmúbọ́. Ní orúkọ Jésù, rakakakataya masakatayaba, gbàdúrà sẹ́. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde, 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 ẹ dìde fún ìgbàláyé mi. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi sẹ́. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ gbè mí níjà. Ẹ dìde, ẹ gbáyé mi níjà. Ẹ dìde, ẹ jà fún mi sẹ́. Ẹ dẹ́kẹ́ náà wá bá sórí ayé mi. Gbàdúrà sẹ́, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ẹ gbèjà mi, ẹ gbèjà mi, ẹ gbèjà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Bàbá mi, má gba aṣọ ìyà lára mi ò wá aṣọ ìyà lélè fa aṣọ ìyà kó rà má aṣọ ìyà. Bàbá mi, má gba aṣọ òṣì lára mi ò wá aṣọ ìyà lélè fa aṣọ ìyà kó ó yá, ó yá, aṣọ yìí. Bàbá mi, má gba aṣọ òṣì lọ́rùn mi ṣá, aṣọ òṣì ó yá, mi lè fa aṣọ ìyà kó rà má aṣọ. Bàbá mi, má gba aṣọ ìyà lára mi o, aṣọ ìyà lè fa aṣọ ìyà bóra má aṣọ ìyà. Bàbá mi, má gba aṣọ òṣì lọ́rùn mi ṣá, aṣọ òṣì lè fa. Ó yá, ó yá, ó yá, aṣọ òṣì, Olódùmarè gbà sọnù ṣá, aṣọ òṣì lè fa aṣọ òṣì bóra má. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Aṣọ òṣì Bàbá mi, má gbàṣọ ìyà lọ́rùn mi o, aṣọ ìyà mélèé fa. Óyá óyá, aṣọ ìyà lórúkọ Jésù, Olúwa gbà dànù sá. Aṣọ ìyà mélèé fa aṣọ ìyà o. Óyá óyá óyá, kọ aṣọ ìyà lọ́rùn rẹ sá. Aṣọ ìyà mélèé fa. Óyá óyá, àmọ́ aṣọ ìyà, bàbá mi máa gbà aṣọ ìyà lọ́rùn mi o. Mélèé ṣe ìyà máa aṣọ ìyà. Olúwa Ọlọ́run o, ìyà kì í domi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà láyé. Olúwa Ọlọ́run o, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà láyé. Olúwa Ọlọ́run o, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Olúwa o, Ọlọ́run bàbá, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà láyé. Olúwa bàbá mímọ́ Ọlọ́run o, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Olúwa o, láàrin ẹgbẹ́, láàrin ẹbíṣẹ́, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Ó yá o, Olúwa o, Ọlọ́run kábíyèsí, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Ó yá, bàbá má jẹ́ jìyà. Bàbá, ó yá, sọ bẹ́ẹ̀. Ó yá o, bàbá má jẹ́ jìyà. Bàbá má jẹ́ jìyà. Láàrin ẹbí, bàbá má jẹ́ jìyà. Ó yá bá lórílẹ̀‐èdè tí mo wà iṣẹ́, bàbá má jẹ́ gbàdúrà, bàbá má jẹ́ jìyà. Nílé ọkọ, bàbá má jẹ́ jìyà. Lórí ọmọ, bàbá má, ó yá, gbàdúrà, bàbá má jẹ́ jìyà. Yéé, bàbá má jẹ́ jìyà. Ó rákàtàtàyà, bàbá má jẹ́ jìyà. Ó yá, bàbá má jẹ́ jìyà. Ó yá, gbàdúrà, bàbá má jẹ́ jìyà. Ó yá, bàbá, ó yá, ó yá, bàbá má jẹ́ jìyà. Orúkọ Jésù, bàbá mímọ́, bàbá má jẹ́ jìyà. Ó yá, bàbá má jẹ́ jìyà. Ah, bàbá má jẹ́ jìyà. Ó bàbá má jẹ́ jìyà. Lórílẹ̀‐èdè, bàbá má jẹ́ jìyà. Láyé, bàbá má jẹ́ jìyà. Ó porúkọ Jésù. Gbogbo èèyàn kàtí tó ń fi ìyà lọ ayé mi, Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Mi ì gbúdọ̀ jìyà sẹ́. Olúwa má jẹ́ ń jìyà. Agbára tó fi ń lọ̀ mí pé ó ń jìyà sẹ́. Agbára tó ní pé ìtìjú ni tèmi sẹ́. Ẹ jẹ́ kójú tì o. Ẹ má jẹ́ kó rí ṣe o. Ẹ má jẹ́ orí gbà o. Mo wá gbà tó rí ògo tó ń bò ògo rẹ tẹ́rù ń bà wọ́n. Ohun tó mú ọ̀tá tó fi ń jẹ ọlógun ni pé ẹ̀rù ni gbà ènìyàn dẹ̀ dẹni gíga. Ẹ̀rù ni ẹ̀rù. Ohun tọ́lọ́run bá fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, á sọ pé fear not, má bẹ̀rù. Tọ́lọ́run bá fẹ́ bẹ́yàn sọ̀rọ̀, má bẹ̀rù. Ẹ̀rù máa ń mú ẹlòmíì ṣe nǹkan tí ẹ kò ṣe. Ó porúkọ Jésù, Olúwa má jẹ́ ń jìyà. Wọ́n ní kó faṣọ ìyà dànù. Gbogbo aṣọ ìyà táyé wọ ayé mi, gbogbo aṣọ ìtìjú táyé wọ tó wọ ọ̀nà mi, gbogbo aṣọ àṣetì tí ayé wọ ìrìn àjò mi, gbogbo aṣọ àmúbọ́ tí ayé wọ̀ mí, ó jẹ́ kó bọ́ lọ́wọ́ ogun yìí o. Ó jẹ́ kí agbógun mi kó gbé ogun yìí mì. Ó jẹ́ kí Ọlọ́run kó tẹ ogun yìí rì fún mi. Ní orúkọ Jésù, mi gbúdọ̀ jìyà. Àníṣe èyí ò tọ́ sí ayé mi. Màtọ́tò líka prada. Ní orúkọ Jésù, ó yá, gbàdúrà sẹ́. Ní orúkọ Jésù, ìyà ò tọ́ sí ayé mi. Ìtìjú ò tọ́ sí àwọn ọmọ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá o, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ṣí ọkàn rẹ payá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. TV ló ń wò, mo tún fojú kan wo TV, ò fojú kan gbàdúrà. Ó yá o, ṣí ọkàn rẹ payá. Ó yá o, ìyà ò yẹ mí, Tọ̀ Jésù wá o bàbá, ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà láyé. Ìyà ò yẹ mí, Olódùmarè, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o Ọlọ́run, ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Mo ní kó mọ ìyà dànù sẹ́, mo ní kó mọ àṣetì dànù sẹ́, mo ní kó sọ fún àmúbọ́ ó tó gẹ́, mo ní kó sọ fún àṣetì ó tó gẹ́. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ ìyà kó kúrò lára rẹ sẹ́, ọwọ́ ìtìjú, ọwọ́ òṣì, ọwọ́ ẹ̀gàn, ó yá kó fi ayé rẹ lẹ̀. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Èèyàn kan gbàdúrà o. Ohun tí ayé gbé fún mi jẹ, tán fi pẹ́pẹ́yẹ ṣe, tán gbé fún mi jẹ, ohun tán fi pẹ́pẹ́yẹ pèsè rẹ̀, tán gbé fún ọ jẹ, tó jẹ, tó jẹ mùmù, tó gbé jẹ, Ọlọ́run kò pọ̀ jáde inú rẹ̀ lónìí. Ohun tí ayé gbé fún mi jẹ, mo fẹ́ kí ẹ̀kọ́ gbàdúrà. Ohun tán fi pẹ́pẹ́yẹ pèsè rẹ̀, mi ní kó má jẹ, mi ní kẹ́ má jẹ pẹ́pẹ́yẹ mọ́, ẹ má jẹ o, ó dáa. Ṣùgbọ́n ẹnìkan wà nú àdúrà yìí, ohun tán fi pẹ́pẹ́yẹ pèsè rẹ̀ tán gbé fún mi tí mo jẹ, tó gbé jẹ, tó gbé jẹ, tí ń jẹ ayé rẹ lógun, ó jẹ́ Olódùmarè tọwọ́ bọnú mi kó o pa kúrò. O ti jẹ́, o ti wọnú ẹ̀jẹ̀ rẹ lọ́nà. Ẹ̀jẹ̀ Jésù ó fọ̀ jáde dànù. Màyàgàbà ó ṣàkàtàlíà. Gbogbo yẹn gbàdúrà sẹ́. Ohun tí ayé gbé fún mi jẹ, ètò lòdì sí ìṣe inú ayé mi, ohun tí ayé gbé fún mi jẹ, rúrakàtàlíàdà sàtàlíàdà, bóyá lójú oorun ni, lójú ayé ni. Ojú ayé lèmi sọ yìí ó, mi sọ pé ó jẹ́ lójú oorun o. Màkàdà kàtá, ìwọ ni kò wá gbàdúrà. Ìwọ tó o bá jẹ pẹ́pẹ́, ìwọ kò wá gbàdúrà pé alóńgbò lójú oorun, lójú àlá, ohun tí mo ti jẹ èyí tó fa ayé mi sẹ́yìn. Ayi màkàlì sáyà kúrabà káyà ayi fàkútẹ̀lẹ́à, ohun tí a gbé fún mi tí mo jẹ, èyí tó fa ògo sẹ́yìn, èyí tó dí ògo lọ́wọ́, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà sọnù. Ó yẹ tọ́ bọ ayé mi, ẹ mú jáde. Ó yẹ ọmọ Ọlọ́run gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ohun tí a gbé fún mi jẹ lójú àlá, lójú oorun ni, ní orúkọ Jésù, lójú ayé ni, èyí tó ṣe ìlòdì sí ara mi, èyí tó ṣe ìlòdì sí ògo, Olúwa gbọ̀n dànù. Ọmọ Ọlọ́run gbàdúrà sẹ́. Olúwa gbọ̀n dànù. Olúwa mú jáde ní ara mi lọ́lọ́. Ọlọ́run gbàdúrà sẹ́. Ọlọ́run kò fà jáde. Ohun tí a gbé fún mi jẹ lójú àlá, èyí tó fa àṣetì, èyí tó fa àrọ́mọbí, èyí tí ò jẹ́ rọ́kọ, èyí tí ò jẹ́ rí ṣe, èyí tí ò jẹ́ kí n rán àbáyọ. Ó yá, gbàdúrà. Ó yá, Ọlọ́run gbà, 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 gbà dànù nú ara mi, gbà dànù. Rẹ̀gàbà ọ̀sàtàyà. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó wá mọ̀ pé o ti jẹ́ alábùkún fún ọmọnìkejì ẹ by sharing that video, please, by God's grace, do that, because you know people are being blessed through it by God's grace, by you sharing it. Ohun tó tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ ni pé ìwọ ló share ẹ̀, ìwọ máa gba àbùkún bẹ yẹn. Kò ṣe mi máa gba àbùkún yẹn o. Ìwọ tó share tẹ́lòmíì gbọ́ tí Ọlọ́run ṣìyanu ayé ẹ̀, ìwọ ló máa gba àbùkún yẹn. Bẹ́ẹ̀ ni, ìwọ ló jẹ́ ajíhìnrere tó ṣe. Èmi ṣe mi share ẹ̀? Èmi ò share ẹ̀, èmi ò share ẹ̀. I try my best to share too, but ìwọ tó bá share tí ọmọ kejì ẹ tí ayé ẹ̀ dáa, ìwọ Ọlọ́run máa san ní oore yẹn. Ìwọ Ọlọ́run máa san ní oore yẹn. So ìwọ tó ti share ẹ̀, share. That's the reason ọ̀pọ̀lọpọ̀ ní mo share ẹ̀, ẹlòmíì ló share fún mi, ẹlòmíì ṣe kinní kan. So that's why I know that ó dà kó yẹn share ẹ̀, because tẹ́lẹ̀mí ò bá share fáwọn yẹn, àwọn yẹn ò ní mọ̀. So ìwọ náà share ẹ̀, kó pọ̀ jù. Mo tiẹ̀ mọ ẹnìkan, ẹnìkan wà lórí Facebook yìí, mo ti study ẹ̀ dáadáa. Tí n bá wo page ẹ̀, page ẹ̀ nìyẹn, I see a lot of things there, which is all. I listen to it too. I listen, I listen, I listen. And I think he assigned the page himself for things of the gospel. I don't know, oríṣiríṣi, and it's very good. Ọ̀pọ̀lọpọ̀ bọ́n ṣe ń ya orí ló ń yẹsẹ̀. Nǹkan tó ń gbé síbẹ̀ kò ní ìtumọ̀ sí mi o. Ó porúkọ Jésù sẹ́. Àníṣe Ogun mi kó wọlẹ̀. Ohun tí a gbé fún mi jẹ tí mo ti jẹ lójú oorun, lójú àlá, lójú ayé, èyí tí ń di ayé mi lọ́wọ́, Olúwa jọ̀ọ́ jáde lára mi. Olúwa jọ̀ọ́ jáde lára mi. Nǹkan gbàdúrà, Olúwa jẹ́ kó jáde ní ara mi ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀n sọnù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbọ̀n sọnù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mọ́ jáde orúkọ Jésù. Ohun tí a gbé fún mi jẹ, ohun tí mo ti jẹ, èyí tí ń ṣe ìdíwọ́, èyí tó fa ìdíwọ́, èyí tó fa àṣetì. Màríà gàbà ó sa ó lè sọ pé mi kò ń jẹun ta oúnjẹ tí mo sè fúnra mi ní màró gàdàgàdàgà. Ó bá gbàdúrà dáadáa, kíkì yẹn jáde lára rẹ ràgàdàgàdàgà. Ó yá, lórúkọ Jésù, jáde, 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 jáde. Olùgbàlà lè jáde, Olùgbàlà lè jáde, Olùgbàlà lè jáde, bàbá lè jáde, gbàdúrà, lè jáde orúkọ Jésù dára. Mo ní má jò so múra sọ̀rọ̀ rẹ ni ní orúkọ Jésù. Ohun tí a ti fún mi jẹ, ohun tí mo ti jẹ, èyí tí ń ṣe ìdíwọ́ fún ayé mi, èyí tí ń ṣe ìdìnà fún ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, èyí tí ń dí ayé mi lọ́wọ́, ohun tí a ti gbé fún mi jẹ, èyí tí ń fa ògo sẹ́yìn, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé jáde kúrò lára mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yọ̀ǹda tèmi fún mi, ẹ gbà fún mi sẹ́ẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi sẹ́ẹ̀ kí n di ọlọ́mọ. Táyé tó wọn ayé táwọn àwọn èèyàn ayé bá sọ pé kò ò ní dì í, kí agbára kí ogun ọ̀run kó gbà fún ọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi kí n di ọlọ́kọ láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi sẹ́ẹ̀ kí n lu àlùyọ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi sẹ́ẹ̀ kí n ṣàṣeyọrí. Táwọn ayé agbára aláyé alágbára ayé kan bá wọn ò ní gbà fún ọ, ogun ọ̀run kó gbèjà rẹ, kó gbà fún ọ sẹ́ẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà, kẹ́ ẹ gbà fún mi sẹ́ẹ̀ kí n di ọlọ́mọ, kí n di ọlọ́kọ, kí n di aláya, kí n ṣàṣeyọrí, kí n ríwèé ìgbélú mi gbà táyé tẹsẹ̀ bọ̀. Ai makali ṣáìdà, orúkọ Jésù, kí n rí tèmi ṣe láàrin ọ̀rẹ́ sẹ́ lórílẹ̀‐èdè, kí tèmi má gbé. Abala pọ̀ orúkọ Jésù, gbogbo ọ̀run kó gbé ọ níjà. Ó yẹ gbé ayé mi níjà, ó yẹ gbé ayé àwọn ọmọ mi níjà. Ó yẹ, ó yẹ o, ó dá kí àwọn ọmọ mi kó ṣe rere, ó dá kí n lu àlùyọ. Ó bá pọ̀ orúkọ Jésù dáadáa mi tó wà yẹn pé kí ogun ọ̀run kó gbé ọ níjà. Ó yẹ gbè mí níjà lọ́wọ́ agbá tí ń bá ayé mi fínra, lọ́wọ́ agbá tí ń bá ayé mi bínú, ní orúkọ Jésù, lọ́wọ́ agbára tí ń bá ayé mi jà. Ọmọláwọn gbàdúrà yìí, ogun ọ̀run, ẹ gbé ayé mi níjà. Ó yẹ gbàdúrà sẹ́, ó yẹ gbè mí níjà, ó yẹ gbè mí níjà, mi gbọ́dọ̀ bá lè lọ mọ́. Ó yẹ gbè mí níjà, ó dà kiri tèmi ṣeré. Ẹ gbè mí níjà, ó dà kí n di ọlọ́mọláyé ní orúkọ Jésù. Ó yẹ gbè mí níjà, ó yẹ pọ̀ orúkọ Jésù, ó yẹ kórí tiẹ̀ ṣe lórílẹ̀‐èdè yìí tí o gbọ́dọ̀ gbé. Ó yẹ gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà, ó yẹ mú tèmi lé mi lọ́wọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà, kẹ́ ẹ nọ̀nà àbáyọ fún ayé mi. Ó yẹ pọ̀ orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ pọ̀ orúkọ Jésù. Olúwa jẹ́ kí n borí ogun. Mo ní ogun téèyàn ò bá borí, ogun ò gbúdọ̀ gbà kó ogun jẹ lọ́nà ayé ẹ o. Bàbá, màmá, ìwọ gan tó tẹ̀ tí ogun ò gbúdọ̀ gbà pé ogun jẹ lọ nínú ìran kan. Ogun ò gbúdọ̀ jẹ lọ, kò gbúdọ̀ kó jẹ lọ, kò gbúdọ̀ jẹ kó ní àṣeyọrí. Ogun ò gbúdọ̀ jẹ lọ́nà ayé ẹ, ò ní gbà ní tó bá gbà ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Tó ogun tó bá jẹ lọ, á tún fẹ́ tẹ̀síwájú ní o, kò ní dúró síbi tó jẹ lọ sí. Á tún fẹ́, mo tún parí eléyìí, kí n tún kí ni ta mo tún lè mú. Ó di èèwọ̀, ò lè rí kankan mú. Ó porúkọ Jésù àǹdàlàbà ó tàlẹ́ àdá. Ogun ayé mi wọlẹ̀, Olúwa mú mi borí ogun. Kò sẹ́ni tí ò ní o, àbí tí yàn tó bá ń tanra rẹ̀, tó bá ń wo olówó kan pé kò ní kankan, lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ bá ń yẹ̀ wò pé á ṣàlàyé pé nǹkan bẹnu ayé òun. Ó porúkọ Jésù. Ogun yóò gbúdọ̀ borí mi. Mo sí dàkàtàlì àbá.
Ogun ayé, ogun àrọ́mọbí yìí, ogun àríṣẹ́ yìí, ogun ká ṣe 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 ká má rí yọ, ogun kéṣe ká ṣe ká má rí gbà. Orúkọ Jésù, orúkọ Jésù sẹ́, ogun ayé mi wọlẹ̀. Tógun ayé rẹ bá wọlẹ̀, àṣeyọrí dé. Mo ní tógun ayé rẹ bá ó rí ṣe sẹ́. Ogun tó ń di ayé mi lọ́wọ́, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Bàbá mi, má jà fún ẹ, jà, jà, jà fún mi o. Ó yá, jà, jà, jà fún mi o. Jà, jà, jà fún mi o. Mi gbọ́. Jà, jà, jà fún mi o. Olódùmarè, jà fún mi. Jà, jà, jà fún mi o. Mi lè bára mi jà. Jà, jà, jà fún mi o. A lè dára wá jà. Jà, jà, jà fún mi o. Olódùmarè, jà, jà, jà fún mi o. Ó ní kólúwa kó dìde sẹ́. Jà, jà, jà fún mi o. Kó dìde nú agbára. Jà, jà, jà fún mi o. Ọlọ́run mọ́ dàkẹ́ mọ́. Jà, jà, jà fún mi o. Ogun ìtìjú tó jẹ́. Jà, jà, jà fún mi o. Ọlọ́run, jà fún wa ṣẹ́ o. Jà, ó yá, ó yá, ó yá. Lọ́wọ́ alágbára tó ń di ayé wa mú. Jà, jà, jà. Alágbára tó fi ṣọ́ ayé rẹ. Jà, jà, jà fún mi o. Lọ́wọ́ adarí abarẹ́jẹ́. Jà, jà, jà fún mi o. Lọ́wọ́ àgbòògbò lọ. Jà, jà, jà fún mi o. Ọlọ́run, jà fún wa ṣẹ́ o. Jà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olódùmarè, jà fún wa. Jà, jà, jà. Ó orí agbọ̀njà yìí sọnù. Jà, jà, jà fún wa o. Fún ìtìjú kò láyé wa sẹ́jà. Ó yá, ó yá, ó yá. Gbogbo àmì àṣetì ó parẹ́. Jà, jà, jà fún wa o. Olódùmarè, jà fún wa sẹ́ o. Jà, jà, jà. Ó yá, gbàdúrà. Rágàdà bàṣẹ́dẹ̀ dàtà yàdà ó tàyà. Gbogbo agbára tó ti ògo rẹ mọ́nú àgbà. Jà, jà, jà fún wa o. Mo ní gbogbo agbára tó ti ògo rẹ mọ́nú àgbà. Jà, jà, jà fún wa o. Ọlọ́run, jà fún wa ṣẹ́ o. Jà, jà, jà. Ó yá o. Olódùmarè, jà fún wa o. Jà, jà, jà. Ó yá. Ó agbára tó ń bínú sí ògo. Jà, jà. Lọ́wọ́ májẹ̀mú àṣetì. Jà, jà, jà. Ó yá, gbàdúrà. Olódùmarè, jà fún wa ṣẹ́. Jà, jà, jà fún wa o. Olódùmarè, jà fún wa o. Jà, jà, jà fún mi o. Ó porúkọ kí ló lè dájà? Kí ló lè dá ṣe fún ara rẹ tọ́lọ́run ò bá jà fún ọ? Tó gbàdúrà kọ́lọ́run kó dìde ni. Kọ́lọ́run má wo ọjọ́ ń lọ. Olódùmarè ń béèrè pé ìrètí kò jẹ́ pé ìrètí pé amọ́kàn ṣá, ó máa mọ́kàn ṣáko ni. Ọ̀pọ̀lọpọ̀ nígbà tó bá gbàdúrà tó tẹ́ pé kan ò ṣe, tó ṣe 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 tí ò rí ṣe, kí ló kù? Ó làwọn míì fi ń gbé garami 20 jẹ́. Ẹ̀ tó mọ́ Ọlọ́run nìyẹn o. Ẹ̀ bá rò pé nǹkan tó ń para rẹ̀, ìrètí ń bẹ fún ọ. Èèyàn ò gbúdọ̀ para ẹ. Má fẹ́ para ẹ fún. Ìrètí ń bẹ tí ẹ̀mí ẹ bá wà, ìrètí wà. Ó dẹ́ kí ìgbà kó yí padà fún ọ. Ìwọ ló béèrè fún ni. Ó porúkọ Jésù. Ló wá gbá di ẹni músẹ́, ló wá gbá farisẹ́yìn, ló wá gbá tí ohun tí mo lé tí ò fẹ́ kí n bá ohun tí ò lé yẹn, ló wá gbára tí ò fẹ́ kó o bá ohun tí mò ń lé láyé, lọ́wọ́ ìka ènìyàn tí ò fẹ́ kí n rí ohun tí mò ń lé gbà. Ọlọ́run, má dákẹ́ nítorí ayé mi. Ò gbúdọ̀ dákẹ́, má wò mí ràn, mọ́ jẹ́ ń jìyà mọ́. Mẹ́fà lórúkọ Jésù. Ọlọ́run, gbèjà mi sẹ́ẹ̀jà fún mi. Àmì àṣetì kó kúrò lára mi. Àmì àbúbá kó fi ayé mi lẹ̀. Àmì ìtìjú ayi mọ̀kárì sáyà táyé fi sí ayé mi sẹ́tọ̀ fi sí ìrìn àjò mi, èyí tí ò jẹ́ kí n dọlọ́mọ, èyí tí ò jẹ́ kí n di ọlọ́kọ, èyí tí ò jẹ́ kí n ríṣẹ́ ṣe, èyí tí ò fẹ́ kí n kọjá lọ́nú ayé àìsùn ayọ̀ mi, gbogbo àmì àmúbọ̀, gbogbo àmì àṣetì, ó yá, ó yá, ní orúkọ Jésù, yóò gún ọ̀run, ẹ dìde, ẹ gbèjà mi. Ó yá, ó yá, gborúkọ Jésù, ọgọ́rùn-ún kò gbà ẹ̀mí ọ̀rọ̀ kàtá yàgà. Ó yẹ gbà mí lónìí. Olúwa, dìde nítorí tèmi. Olúwa, dìde nítorí tèmi. Mú àmúbọ́ kò nú ayé mi.
Ní orúkọ Jésù, Olúwa, dìde nítorí tèmi. Mo ní kó mú àṣetì kúrò nínú ayé mi. Gbogbo àmì ìtìjú ètí ayé fi sí mi lára, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí n sọ di àbí tó o bá mọ̀ pé àdúrà yà á ṣiṣẹ́ fún ẹnìkan ló kù, ṣùgbọ́n tó bá mọ̀ pé àdúrà fẹ́ kó gbà, mo fẹ́ kó fi tọkàntọkàn gbà á, mo sì fẹ́ kó ní ìgbàgbọ́ pẹ̀lú ẹ̀. Tó fẹ́ kó fi tó o bá ti níbi tó ń lọ, tí o bá ti níbi tó ń lọ o, pé tó ẹ bá o bá ti lé bàbá yẹ̀mí wò, ẹ bá mi yẹ̀ wò, tó o bá níbẹ̀ tẹ́kọ̀ kọ̀ wà, o gbúdọ̀ wà gbúndúkù. Ó dọ́ kó o gbàdúrà yẹn pé àníṣe ó dán kiri tèmi ṣe. Agbára ń bẹ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run yọ̀ǹda tèmi fún mi. Àwọn èèyàn lọ́kọ, àwọn èèyàn lọ́mọ, àwọn èèyàn ríṣẹ́, àwọn èèyàn ríwèé ìgbèlú wọn, wọ́n ríwèé ìgbèlú gbà, àwọn èèyàn ń ṣàṣeyọrí, ọ̀nà àbáyọ ńlá fún àwọn èèyàn láyé. Ọlọ́run yọ̀ǹda tèmi fún mi sẹ́ẹ̀. Olúwa yọ̀ǹda tèmi fún mi. Olúwa mú tèmi lé mi lọ́wọ́. Gbogbo àmì tí ń lére sá tó ń lére dànù, gbogbo àmì tí ò fẹ́ kó ṣẹlẹ̀, gbogbo àmì kámi ìtayé fi sí mi lára, gbogbo àmì kámi ìtayé fi sí ìrìn àjò mi, gbogbo àmì kámi tó fi wà lórílẹ̀‐èdè yẹn fọ́jọ́ pípẹ́, màwúrà bàkúdà kàdáyà ṣèkètèkètè, gbogbo àmì kámi ìtayé fi sí mi lára, gbogbo àmì kámi ètò ń di ayé mi lọ́wọ́, gbogbo àmì kámi ètò fa ògo mi sẹ́yìn, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ ẹ mú kúrò. Ẹ mú àmì àṣetì kúrò, ẹ mú àmì àmúbọ́ kúrò, ẹ mú àmì ìtìjú kúrò lára mi lónìí ní orúkọ Jésù, ní ara àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, ní orúkọ Jésù, ní ìrìn àjò mi gbogbo, orúkọ Jésù, kí Ọlọ́run kó mú àmì ọ̀tá kúrò lára rẹ. Gbogbo àmì àmúbọ́ ní orúkọ Jésù, gbogbo àmì àṣetì nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi, orúkọ Jésù, Olúwa mú àmì kúrò. Gbogbo àmì, gbogbo àmì àìsàn, gbogbo àmì àìsàn ní orúkọ Jésù, Olúwa mú kúrò, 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 Olúwa mú kúrò. Olúwa mú àmì kúrò. Mo ní kó faraya, mo ní kó gbàdúrà, mo ní kó faraya, mo ní kó gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Mú àmì àṣetì kúrò nínú ayé mi, mú àmì àbúrò kúrò nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Táwọn tó bá tó àwọn alágbá òkùnkùn tó wọn bá dúró jẹ́, ìwọ náà ò ní gbà ní. Ó porúkọ Jésù, àrà ọ̀run kó sán lónìí, kó tú wọn ká ibi tó ti fọwọ́sowọ́pọ̀ nítorí tèmi. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ nítorí ayé mi o, agbára ìdílé bàbá mi àti ilé ìyá mi, agbára ilé ọkọ mi àti ilé tèmi, ètò fọwọ́sowọ́pọ̀ nítorí ọ̀rọ̀ mi, Olúwa lónìí, Olúwa tú wọn ká, Olúwa tú wọn ká, àrà ọ̀run tú wọn ká. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ nítorí rẹ̀, gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀ nítorí ìrìn àjò ẹ̀, gbogbo èèyàn tó fọwọ́sowọ́pọ̀ pé àní ẹ mú agbára papọ̀, ẹ mú agbára papọ̀, ẹ má jẹ́ ó lọ o, ẹ má jẹ́ kó ṣe o, ẹ má jẹ́ kó rí gbà o, ẹ má jẹ́ kínú ẹ̀ dùn o, ẹ má jẹ́ kó lọ́kọ̀ o. Ó yá, gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀, ó ní wọn kóra wọn jọ, ó ní kò ní ṣe ń pa tèmi, ó ní àwọn tó bá sì kóra wọn jọ ní ọwọ́ sì ṣubú. Gbogbo àwọn tó kóra wọn jọ fún ìṣubú ayé mi, àwọn tó kóra wọn jọ fún àṣetìnú ayé mi, àwọn tó kóra wọn jọ fún àmúbọ́, agbára ilé bàbá ni, agbára ilé ìyá ni, ní orúkọ Jésù, láàrin ọ̀rẹ́ ni, lórílẹ̀‐èdè ni, ní orúkọ Jésù, láàrin ìlú ni, ní orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ tú wọn ká. Ọmọ Ọlọ́run, pọ̀ orúkọ Jésù, ó dídá kó bọ́ lọ́wọ́ ogun, ó dá kó bọ́ lọ́wọ́ àṣetì, ó dá kó bọ́ lọ́wọ́ àmúbọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní kí lọ́la, lọ́la ọ̀la à ń ka Psalm 25 and Psalm 47, if I'm right. Psalm 25 ní ọ̀la, àdúrà ó fi Psalm 20 ó kà sómi yẹn ni o, wàá lè fi gbàdúrà wà. Psalm 45, no, Psalm 47 and 25, Psalm 47 and 25 la máa fi wà ká tí wàá gbàdúrà sómi yẹn, tí wàá fi wẹ̀ gbogbo àmì ọ̀tá. Bó dẹ̀ ṣe ń wẹ̀, má kọ̀ gborí sí ṣáwà lásán o, kò kọ̀ domi sára pẹ̀lú àdúrà. Bó ṣe ń wẹ̀ ló máa gbàdúrà. Olúwa, ó lè má make sense. Kí ni ìwẹ̀ lásán? Kí ni yẹn?
Ṣùgbọ́n tí Ọlọ́run bá darapọ̀ mọ́ ìwẹ̀ tó ń wẹ̀ yẹn, yóò fọ ayé rẹ mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀. Omi yẹn yóò di ẹ̀jẹ̀ Jésù. Gbogbo jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ táyé gbọ̀n sí ẹ lára, gbogbo àmì àṣetì, gbogbo àmì àrólóore, gbogbo àmì àráláàánú, kó wà ń bẹ̀, kó má rí, kó má kéèyàn má rọ́nà àbáyọ, kó má ṣe títí tí kó má rí ṣe. Gbogbo àmì náà, ogun ń bẹ. Ẹni tó bá mọ̀, ogun ń bẹ o. Àfi tí wọn bá wà pé ẹ tó bá sọ pé ogun ò sí, ẹ bá ní ogun ò sí, ó ń tara rẹ̀ ní. Ẹ bá sọ pé ogun ò sí, agbógun mi gbógun mi mì. Mo ní kọ́lọ́run kó gbógun rẹ mì. Mo ní kọ́lọ́run kó gbógun rẹ mì sẹ́. Mo ní jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Mo ní jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣe ra wọn, jẹ́ ń gbélé gbọ́. Gbogbo àwọn tó ti búra, àwọn kan wọ́n búra fún Sọ́ọ̀lù, Pọ́ọ̀lù, pé àwọn ò ní jẹ, àwọn ò ní mu tí táwọn ò fi gbẹ̀mí ẹ̀. Gbogbo agbára tó ń bá ayé rẹ lérí, gbogbo agbára tí ń bá ayé mi lérí pèsè àwọn ò ní gbà ní, gbogbo èèyàn kà tó ń bọ̀ lérí sẹ́ gbà níṣẹ́ kó fò kó nìṣó. Mo ní jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Olódùmarè, mo ní jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣe àwọn jẹ́. Olódùmarè sẹ́, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Gbàdúrà, jẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́ sẹ́. Àwọn tó kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣe àwọn jẹ́. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Oníjẹ́ ń gbélé gbọ́ o, Jésù, jẹ́ ń gbélé gbọ́. Jẹ́ ń gbélé gbọ́ o, Olódùmarè, jẹ́ ń gbélé gbọ́. Psalm 69, kóra wọn jọ láti ṣe mí léṣe, jẹ́ ń gbélé gbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣe láwọn ò ó yá. Wọ́n ti fọwọ́ ara wọn, ó yá, kó gbọ́sẹ́. Wọ́n ti fọ, ó yá, forúkọ Jésù. Ó yá sẹ́, wọ́n ti fọwọ́ ara wọn ṣe ọ̀tá ayé mi. Ó yá, forúkọ Jésù. Wọ́n ti fọwọ́ ara wọn ṣe. Ó yá sẹ́, wọ́n ti fọwọ́ ara wọn ṣe. Sọ bẹ́ẹ̀, ayàkàbàyà. Wọ́n ti fọwọ́ ara wọn ṣe láwọn ṣẹ́ o, lórúkọ Jésù. Ara wọn ṣe àwọn jẹ́ ìgbọ́. Wọ́n ti fọwọ́ ara wọn ṣe. Ó yá, ó yá, gbogbo agbára tó ní òní lọ sẹ́, wọ́n ti fọwọ́ ara wọn ṣe. Orúkọ Jésù, lọ àṣẹ Olódùmarè, wọ́n ti fọwọ́ ara wọn ṣe ra wọn. Jẹ́ ìgbélé gbọ́. Ó porúkọ Jésù, jẹ́ kí n gbọ́ pé ọ̀tá mi ti ṣubú. Ó dandan ni. Àwọn kan wà pé àfi mo mọ̀ pé àwọn kan láti lọ nú àdúrà yìí tá à ń gbà yìí fọlọ́jọ́ 2, ẹnìkan ọ̀tá ẹ yóò lọ ni. Nǹkan tó lúwa sọ fún mi nìyẹn pé ẹni yẹn máa lọ o. Ìwọ ni kò wá múra sí ọ̀rọ̀ ara rẹ dáadáa. Ẹni tó mọ̀ pé òun ó lọ, o rò pé ojú lásán ni ó fi. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa forún ìrẹ̀wẹ̀sì. Ó múra, má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì mú ọ. Ìwọ ló gbàdúrà yẹn sẹ́. Èmi gángan tó pinnu ọkàn mi sẹ́, èmi gángan mo yọdún pé àníṣe tó yẹ pé àdúrà yìí ni èmi gángan mo àgbà mi níbi tí ń yà sí, mi sì ní bàbá kan bí kankan, ṣùgbọ́n Ọlọ́run yìí ni ó dá kó tẹ́tí sí mi. Tí Ọlọ́run bá ti lè wà, if I've come to the conclusion in my mind, in my heart, there is a God, pé Ọlọ́run wà, ó dán kó gbọ́ tèmi sẹ́. Wọ́n pọ̀rùkọ Jésù, àníṣe jẹ́ ń gbélé gbọ́. Gbogbo àwọn tó di agbára, gbogbo àwọn tó di ìmọ̀ òkùnkùn, gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀, gbogbo àwọn tó dúró, gbogbo àwọn tó bẹ̀rẹ̀, gbogbo àwọn tó ń fò nínú afẹ́fẹ́ ni, Nínú omi ni ní orúkọ Jésù, nítorí ìṣerere mi pèsè pé kò ní bọ́ sí ọmọ Ọlọ́run o. Ó yá, jẹ́ kí n gbélé gbọ́sẹ̀ bọ́ ti ṣera wọn sẹ́, bọ́ ti mú ẹ̀jẹ̀ ara wọn ní orúkọ Jésù. Ó yá, ó yá o, kí ogun ọ̀run kó ṣá wọn lọ́gbẹ́. Ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Jẹ́ kó délé gbọ́ bí ogun ọ̀run ṣá wọn lọ́gbẹ́. Ó yá, bọ́ ti fọ́ra wọn ṣera wọn sẹ́. Ẹn tó dó ń ti ọ̀rọ̀ rẹ, ẹn tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé ẹ̀, ẹn tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé ọmọ rẹ, ẹn tó yọ̀ǹda fún ìṣubú rẹ, ẹn tó yọ̀ǹda rẹ fún àṣetì. Ó yá, ó yá, jẹ́ ń gbélé gbọ́sẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 25 and 47 for today. Psalm 25, 47 for today. No, no, for tomorrow. It's for tomorrow. This person asked for today. Today is, if I'm right, 69 verse 1 to 20. Psalm 125 verse 1 to 5. Psalm 45 verse 11. Psalm 45 verse 5. That's for today. Ohun tó kà sínú omi yẹn tó fi gbàdúrà fún mi yẹn nìyẹn. Kíákíá mo fẹ́ kó mú òróró yẹn dání. Ọlọ́run ọkọ kákákọ́ gba ọdún àsómi yẹn, wàá fòróró yẹn, wàá fi ohun mẹ́ta ẹ wàá jóúnjẹ alẹ́ Olúwa, á ṣùrù ọ̀fẹ́, ìyanu á sì ṣẹlẹ̀ lọ́la. Ìwọ tí tó bá tí mo fẹ́ kó tó bá kọ̀ ṣe gbọ́ mi, fẹ́ kó mú òkúta méje lọ, mú òkúta. Ìwọ tó bá ti ṣe mi, má lọ ju òkúta ẹ mọ́ mọ́tò mọ́tò kò ní kò ju jìnnà, kò kọ̀ra ju kékeré náà, kò kọ̀ra ju síwájú, ó tán. Ohun àmì ńlá ni ó wọ kò mọ̀ pé nǹkan tó lọ́n fẹ́ ṣe rèé. Òun òkúta kọ́ lòun sọ agbá, ó sọ agbá Ọlọ́run jáde, ó dá ìpè padà ní ọfà yẹn máa padà. Ọfà yẹn á dún lára ọ̀tá rẹ, yóò mọ̀ pé nǹkan bá bó ṣe ju yẹn, ó ju nǹkan sára wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ láyé lómi á pè é, á máa bèèrè pé báwo lára ẹ, nǹkan kan ti bọ́ sí lára wọn, nǹkan bọ́ sí lára ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ gba strange phone call, ẹni tó tiẹ̀ ti pè é lọ́jọ́ pípẹ́ yóò pè é. Ìwọ ni kò wá mọ̀ pé Ọlọ́run ń ṣe nǹkan lọ́wọ́. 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 Bàbá ń ṣe tèmi lọ́wọ́lọ́wọ́. Á ṣe tèmi o, bàbá ń ṣe tèmi, yóò ṣe tìrẹ o bá. Ó yá, sọ bẹ́ẹ̀. Ó ló ṣe tìrẹ o, bàbá ń ṣe tèmi lọ́wọ́lọ́wọ́. Yóò ṣe tìrẹ o, bàbá ń ṣe tèmi lórí ọmọ rẹ, bàbá ń ṣe tèmi lọ́wọ́. Yóò ṣe tìrẹ o, bàbá ń ṣe tèmi lọ lórí iṣẹ́ rẹ sẹ́ẹ̀bà. Ó yá, ó yá, ó ń bọ́ aṣọ òṣì dànù, bàbá ń ṣe tèmi lọ. Ó ń bọ́ aṣọ ìtìjú, bàbá ṣe tèmi lọ́wọ́. Ó yá, bàbá ń ṣe tèmi lọ́wọ́. Bàbá ń ṣe tèmi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, bàbá kò ṣe tiẹ̀. Akínkúnmi, bàbá yóò ṣe tiẹ̀. Akínkúnmi, bàbá yóò ṣe tiẹ̀. Ohun tí mo gbọ́ nìyẹn o. Ó porúkọ Jésù sẹ́. Ọlọ́run àlàyé prátàlí sakura káyà bá ó sàtàlíà. Ó yá, omi àgbà jíǹde kó wọnú omi lọ, kó di ẹ̀jẹ̀ Jésù. Mo ní wọ́n mi yìí ní orúkọ Jésù, kó di ẹ̀jẹ̀ rẹ, kó di ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ Jésù. Madande bá kó tàlẹ́ àbá síra kàtàyà bẹ́ẹ̀, kó porúkọ Jésù, omi kó di ẹ̀jẹ̀ Jésù. Agbára jíǹde kó wọnú omi tí mo gbé dání lọ. Kó Agbára ọba kò ní ṣomi lásán. Mayada prada kapada mesototolikaba. Orúkọ Jésù dáadáa. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, Olúwa sọ mi di ẹ̀jẹ̀ rẹ. Olúwa sọ mi yìí di ẹ̀jẹ̀ rẹ ní orúkọ Jésù. Olúwa sọ mi di ẹ̀jẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò, ẹ̀jẹ̀ rẹ ló wò, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò, ẹ̀jẹ̀ rẹ ló wò, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ló tú mi sílẹ̀, ẹ̀jẹ̀ rẹ ló gbà mí là lọ́wọ́ ogun. Ẹ̀jẹ̀ rẹ ló gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ló tú wa sílẹ̀, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò, ẹ̀jẹ̀ rẹ ló wò, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Mo gbàdúrà fún ẹnìkan. Gbogbo ohun tí ayé sọ pé òun á parí inú ayé rẹ fún ibi níjọ́ Wednesday, gbogbo ohun tí ayé sọ pé òun ó parí inú ayé rẹ níjọ́ Wednesday yìí, ní orúkọ Jésù, ní èní yìí, kí Ọlọ́run kó dá ogun yẹn padà. Ohun tí ayé sọ pé òun ó parí níjọ́ Wednesday nínú ayé ẹ, Wednesday sọfẹ́ mú yẹ la máa parí ẹ̀ pátá. Ogun ọ̀run kó dá ogun náà lónìí yìí, kí Ọlọ́run kó dá ogun náà padà. Ohun tí ayé sọ pé wọ́n parí nínú ayé ẹ, màwúrà káìsídà, ohun tí ayé ti pèsè tán, ti ṣe tán tán nípa àwọn ọjọ́ táwọn ó parí rẹ̀ rèé. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ dá ogun náà padà. Jẹ́ kí èèyàn yìí kó mọ̀ pé ogun yẹn padà. Jẹ́ kí èèyàn yìí tí mò ń sọ̀rọ̀ ń pa yìí kó mọ̀ pé ogun yẹn padà. Gbogbo tí ayé ti pèsè pé wọn ó ṣe inú ayé ẹ pé àwọn pátá, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó dá ogun náà padà. Ogun padà sórí ológun, èpè padà sórí elépè. Ìwọ bọ́, ìwọ lu àlùyọ láyé, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Wọ́n tó ti ṣe fídíò yẹn, máa ṣí ẹ máa ṣí ẹ, jẹ́ alábùkún fún. Mọ̀ pé àwọn tó ṣí ẹ kéré sí àwọn tó wà ń bẹ̀ yẹn. Mo fi mọ̀ pé àti àwọn tó wà ń bí tí mò ń wò yìí, ó kéré sí àwọn tó ṣí ẹ. Facebook máa ń sọ àwọn tó ṣí ẹ. Hallelujah, that's why I know. Àwọn orúkọ Olúwa yẹ omi símọ́. Olúwa, omi kó wò mí sàn. Olúwa sọ mi di ẹ̀jẹ̀ rẹ, kó wẹ àbàwọ́n mi nù. Omi Jọ́dánì, Námánì ó wọnú rẹ̀ lọ, ó wẹ àbàwọ́n ayé rẹ̀ nù. Omi kó wẹ àbàwọ́n ayé mi nù, kó wẹ àmúbọ́ kúrò lára mi, kó wẹ àṣetì kúrò nú ayé mi. Olúwa, wọnú omi lọ. Agbára jíǹde Ọlọ́run kó wọnú omi lọ. Agbára jíǹde Ọlọ́run kó wọnú omi lọ ní orúkọ Jésù, kó wẹ àṣetì dànù nú ayé mi, kó wẹ àmúbọ́ kúrò nú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù dáadáa. Malia Prado kò súdàgàbà. Orúkọ Jésù, omi yìí, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó wọnú omi lọ, kó wẹ ikú àtọ́jọ́ dànù ní orúkọ, kó wẹ àrùn dànù ní orúkọ Jésù. Ó agbára Ọlọ́run kó wọnú omi lọ ní orúkọ Jésù, kó sọ ayé mi di àyè. Agbára Ọlọ́run kó wọnú omi lọ ní orúkọ Jésù, kí ògo kó bú jáde. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Lè pèrèdèké pèrèdè ṣèkètèlí àdàbà màlúpẹ̀rẹ̀dòkò pèrè ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Mo pàṣẹ agbára ẹ̀mí mímọ́ sínú omi yẹn, omi tó gbé dání yẹn, omi yẹn, agbára Ọlọ́run kó wọnú omi tó gbé dání yẹn lọ. Ìwọ omi yìí, kó di ẹ̀jẹ̀ Jésù. Ìwọ omi, gbé ọwọ́ lé omi yẹn. Ìwọ omi yìí, kó di ẹ̀jẹ̀ Jésù. Ìwọ omi yìí, kó di ẹ̀jẹ̀ Jésù. Kò pọ̀jù fún Jésù ká láti sọ omi yẹn di ẹ̀jẹ̀ rẹ̀.
Omi yẹn kó di ẹ̀jẹ̀ Jésù, kó wẹ àrùn dànù, kó wẹ àṣetì dànù, kó wẹ àmúbọ́ dànù ní orúkọ Jésù. Omi kó di ẹ̀jẹ̀ Jésù. Omi kó di ẹ̀jẹ̀ Jésù. Omi tó o lè ṣe rí gàdàbà ó tà kó o bẹ̀ sí ṣe. Ohun táyé sọ pé ó lè dà, kó o bẹ̀ sí dà. Ibi táyé ló lè dé, mo ní kó o jù bẹ́ẹ̀ lọ, kó o jù bẹ́ẹ̀ lọ. Agbára ògo kó bàlẹ́ ayé rẹ̀ lágàdàkàtàyà ṣèdíyà mẹtòtólì kàtàlíà. Orogún rẹ ti ń ṣe ayé rẹ lónìí prakatakata màtọ́lìkà. Orogún ti ń jẹ́ lógún ayi kálí kàtà anilẹ̀bọ̀kọ̀ pírẹ́dẹ̀kẹ̀ bá sì dá màtàlíàtà kàtàkàtà lè rẹ́ kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lè bradọ́wọ́ pèrè ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó gbèjẹ́ lọ́wọ́ agbára tó jù ọ lọ, lọ́wọ́ yẹn kà tó jù ọ lọ, lọ́wọ́ agbára tó ń bá ayé rẹ bínú ní orúkọ tí Ọlọ́run kó gbọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Mú òróró yẹn kíákíá, aṣọ ọ̀fẹ́ láìpẹ́ yìí. Ní ìgbà mẹ́ta, mo ní kó béèrè ohun mẹ́ta tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ohun mẹ́ta tó fẹ́, mo fẹ́ kó fi òróró yẹn ní ìgbà kínní. Òróró yìí kó jẹ́ òróró ìṣẹ́gun fún mi. Ẹ o ẹ kó wá yanra rẹ kó. Okay. Is it copy and text on WhatsApp? Mo fẹ́ kó mú òróró, mo fẹ́ kó mú òróró, kó yanra rẹ ní ìgbà kínní. Béèrè ohun tó fẹ́ ìgbà kínní, ìgbà kínní. Mo fẹ́ kó mú òróró yẹn, mo fẹ́ kó mú òróró yẹn, mo fẹ́ kó mú òróró yẹn, kó fi kan orí ẹ̀, kó béèrè ohun tó fẹ́ ní ìgbà kínní lọ́wọ́ Ọlọ́run pé, Ọlọ́run, mò ń fẹ́ ọmọ ni mò ń fẹ́. Olúwa, jẹ́ kí àmì ọmọ kó wà lára mi. Gbogbo èèyàn bá ti rí ẹ, kó áńgẹ́lì ọ̀run kó gbé ọmọ tiẹ̀ wá, kọ́lọ́run kó fi ọ́ sí ẹ lára ní orúkọ Jésù. Kọ́lọ́run kó fi àmì ọmọ sí ọ lára, kán gbé ti àmì iṣẹ́ rere ní ìgbà kínní lórúkọ àmì olóore. Ojú bá ti rí mi, kó ṣàánú fún mi. Ojú bá ti rí mi, kó ṣàánú fún mi. Wọ́n bèrè tiẹ̀ sẹ́, àmì yẹn kó wà lára rẹ ní ìgbà kínní. Ní ìgbà kejì, gbèrò kejì lọ́wọ́ Ọlọ́run lórúkọ Jésù. Ohun tuntun kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí mi, ohun tuntun fún rere, fún ìgbéga kó ṣẹlẹ̀ sínú mi ní orúkọ, kó ṣẹlẹ̀ sí ayé mi ní orúkọ Jésù. Ní ìgbà kẹta, fòró ẹ̀yìn ara rẹ ní orúkọ Jésù, kó ṣàṣeyọrí. Olúwa, jẹ́ kí n ṣàṣeyọrí, jẹ́ kí n ní àṣeyọrí gbogbo ọ̀nà gbogbo tí bá dé wọlé láyé lórúkọ, jẹ́ kí n ní àṣeyọrí. Ọ̀nà àbáyọ kó là fún ayé mi, ọ̀nà gbéga kó là fún ayé mi. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. That sister made a suggestion that you can, and the sister also that forward me when, like you can copy this thing on WhatsApp. As that sister, thank you very much, ma. I think Reverend, right? That you can copy it and you can text it to others. Whether showers of blessing, you can copy the thing on your WhatsApp, even the showers of blessing, and it can be like a message to somebody. I call law like a message. I think there's one sister, one always send it to me too, that send the prayer. I say, you send this to me. Hallelujah. Like the same thing on the showers of blessing. She copy it and she will send it to me. Hallelujah. So you can do that on your WhatsApp. You can do it like a message to somebody. So by doing this, you are blessing people. Àdúrà ní gbà, agbára ọ̀pọ̀lọpọ̀ wọn náà àbáyọ níwájú Ọlọ́run nìkan náà sì lè rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Mo fẹ́ kó mú omi yẹn, mo fẹ́ kó mú búrẹ́dì yẹn, oúnjẹ alẹ́ Olúwa, mo fẹ́ kó jẹ oúnjẹ alẹ́ Olúwa. Ìwọ tó o bá ti jẹ, o bá dẹ̀ ti jẹ, kó pọ̀ jù, kò pọ̀ jù. Hallelujah. Kò pọ̀ jù, kò pọ̀ jù. Mo fẹ́ kó mú búrẹ́dì yẹn. Ẹnìkan béèrè nípa òkúta yẹn. Psalm 1 ni, Psalm 1, kò kà sí, kò kọ̀ra jù. Okay, it's more better. Okay, yes, okay. Thank you very much, ma. Thank you. Mo fẹ́ kó mú ẹran, mo fẹ́ kó mú bread yẹn, mo fẹ́ kó mú dání. Ohun tí Ọlọ́run pèsè fún ọ nìyí. This the bread of the Lord that was broken for you. Ẹran ara Ọlọ́run ni that was broken.
Ìta pín fún ọ. Ohun tí Ọlọ́run san gbèsè, ó ní ká ṣe eléyìí in the remember ohun tóun ti ṣe, kó rántí ohun tí Ọlọ́run ṣe, tàbí ohun tóun ṣe, ohun tó jẹ́ fún ẹ. Ó jẹ́ olùpèsè fún mi, ó jẹ́ olùdáǹdè mi. Ó gbogbo kò yẹ pé ìjọba Ọlọ́run nìkan Ọlọ́run san gbèsè fún ẹ pé kò lè lọ sí ìjọba Ọlọ́run ni o. Ó ní láti ayé yìí lọ láti ní ayọ̀ ìlú ọ̀run ní ayé yìí, ayé yìí, ayé yìí, ayé yìí, láti inú ayé yìí lọ àti ní ayọ̀. Kò yẹ pé kó ọ̀run nìkan ni kó máa gba. I'm going to heaven, which is excellent, 100% I support it. Number one, seek the kingdom of God, and the added thing that you are still struggling to get in life, mo fẹ́ kọ́ Ọlọ́run kó yànda fún ọ. Ẹ o, ó ní this was broken for you. Fẹ́ kó dúpẹ́, fẹ́ kó dúpẹ́. Ọlọ́run, ẹran ara tó san gbèsè fún mi rèé. Mo rántí ìyanu pé wọ́n ló dáǹdè mi, wọ́n lolùwòsàn mi, wọ́n lálábá mi ṣe, wọ́n ló aláṣeyọrí fún mi, aláṣepé mi, ìgbàlà mi, ìrànlọ́wọ́ mi, olùwòsàn mi, ìwọ ló ń gbogbo ní gbogbo tó was broken for you láti pa ẹran ara nú ayé, ẹran ara, the things of the flesh, pé kó di òkú, ohun ẹran ara kó di òkú, kí ẹ̀mí Ọlọ́run kó wá di ààyè. O máa yà kàtà ìwọ kó tó jẹ́ o, dárí ọmọ, dárí ẹ̀ṣẹ̀ ọmọ ẹnìkejì o, má gbé ẹnìkan sínú o. Àwọn wọ́n jẹ́ eléyìí, wọ́n jẹ́, wọ́n ti di nǹkan mìíràn wọn torí pé wọ́n acknowledge ẹ̀ pé kí ó ń jẹ́ olè ń jẹ́ jẹ́ ní tí bá wù wá o. Ẹ mẹ́ kó acknowledge Ọlọ́run in his presence, what he has paid the price for you. Mo fẹ́ kó ó ní kó gbà jẹ́, kó o sì máa dúpẹ́. Take it and give thanks to God. Give thanks to God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Ẹnìkan Ọlọ́run wò ó sàn bó ṣe wà bẹ́ẹ̀, bó ṣe wà yẹn. Lọ sọ́dọ̀ dókítà kó lọ confirm padà. Ìwòsàn ẹ dé. Bó ṣe gbé kíní ẹ sẹ́nu, ó dàbí oògùn ló lò. Ẹnìkan lọ padà lọ bá dókítà, ohun tó sọ fún ẹ yẹn, wá padà lọ wá bá wọn kan bẹ́ẹ̀ tún wò ó. Gbẹ̀ngbà tó bó ṣe gbé kíní ẹ sẹ́nu tó jẹ́, ó dàbẹ́ kó gbé oògùn jẹ ní. Wọ́n gbé ìwòsàn wọnú àgọ́ ara rẹ lọ. Ìwòsàn Ọlọ́run wọnú àgọ́ ara rẹ lọ. Ìwòsàn dé. Padà lọ bá dókítà yẹn pé kó tú ẹ wò, ó ti gba ìṣẹ́gun ẹ. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ó káyì ṣáìdà, bẹ́ẹ̀ ni ó sì rí. Láàlì pọ́ọ̀lì kálíbà sídà kálíà. Mo ní bẹ́ẹ̀ ni ó sì rí. Olúwo ṣeun o, Olúwo ṣeun o, fún ìwòsàn pípé, fún ìwòsàn pípé. Olùwòsàn wò ọ́ sàn. O rò pé mò ń sọ ẹ lọ kó pa lọ bá dókítà, á sọ fún ẹ pé kíní ìwọ̀n rí mọ́sẹ̀. Olùwòsàn wò ọ́ sàn, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ní ẹ̀jẹ̀ yìí tó ta sílẹ̀ fún ọ fún ìwẹ̀nú ẹ̀ṣẹ̀ rẹ. Ó ní kẹ́ ẹ ṣe lé ní ìrántí òun, kẹ́ ẹ sì mú, kẹ́ ẹ sì máa dúpẹ́. Ẹ̀jẹ̀ Jésù ni. Má wò pé bóyá pé juice ló mú o. Ẹ̀jẹ̀ Jésù, ó ti di ẹ̀jẹ̀ Jésù, ó di agbára nú ẹ, ó di nánú ẹ, ogun ọ̀tá ẹ láti wọlé pátápátá. Ó ní kó o gba ilé mu, kó o sì máa dúpẹ́. Mo fẹ́ kó o mú, kó o sì dúpẹ́. Ọlọ́run, mo dúpẹ́ fún ẹ̀jẹ̀ rẹ tó ta sílẹ̀ fún mi, fún ìwòsàn mi, fún ìtúsílẹ̀ ayé mi. Mo fẹ́ kó o mú. Ó yá, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù fún tó ti ṣe fún ọ. Olúwo ṣeun o, Olúwo ṣeun o. Olúwo ṣeun o, Olúwo ṣeun o. Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ gbà ń gbọ́ fún ohun tó jù yín lọ, bóun á sì ṣe fún yín. Báyà kò yé yín o. Olúwa ní kí n sọ fún yín pé kẹ́ ẹ gbà ń gbọ́ fún ohun tó jù yín lọ, bóun ó sì ṣe fún yín. Báyà kò yẹ lómi àpá kí ló jù mí lọ, bóyá ibi tó rò pé ò lè dé, ibi tó rò pé ó ti parí, ó ti pa àwọn àgbà ò lè rí kí yẹn ṣe mọ́. Ìwọ gan gbà náà rẹ pé báwo mo ṣe fẹ́ ṣe. Olúwa ní pé kó o gbà ń gbọ́ fún ohun tó jù ẹ lọ.
Òun ó sì ṣe fún ẹ. Tó yẹ pé Olúwa ló rán mi níṣẹ́ o, tó ní kí n sọ̀rọ̀ yìí, kò ní jábọ́. Bẹ́ẹ̀ ni pẹ́pẹ́ Olúwa ló sọ fún mi o pé kí n sọ fún àwọn èèyàn pé ká gba òun gbọ́ fún ohun tó jù wọ́n lọ, tó ju ẹ̀ kò ju Ọlọ́run lọ o, ṣùgbọ́n ó jù wọ́n lọ. Ó ní òun ó sì ṣe ohun tó ti rò pé, ah, ṣé mo tún lè lílé mọ́ láyé mi? Ṣé mo tún lè di nǹkan báyìí mọ́? Pé òun Olúwa òun ó ṣe fún ọ lórúkọ Jésù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ó yá, mo ṣe bẹ́ẹ̀, kó o jí alágbára fún wọn. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà yìí, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó wé ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù kó wé ọ̀nà rẹ. Mo ní kó o ṣe rere. Mo níwájú Ọlọ́run, mo ní kó rí àánú gbà, ọwọ́ rẹ kó tókè, abániṣẹ́ òde ọ̀run kó bọ́ ṣe tiẹ̀, ìrànlọ́wọ́ kó dìde fún ayé ẹ. Mo ní kó kọjá, kó wọ bire lọ lórúkọ Jésù, ò ní lulẹ̀. Gbogbo agbára tí ń dójú tó ń dúró fún ìṣubú ayé ẹ, gbogbo èèyàn kà tó ń dúró kó wò kó tó ń dúró fún pé kó àkẹ́ àwò kó ṣubú, kò ní pẹ́ ṣubú lórúkọ Jésù. Ó ń kà díàdíàdá kàfìlàdà lè síta, ó di èèwọ̀. Omi tán ní òní dé, ó yá kó ojú bẹ̀ lọ. Ohun tán ní òní rí gbà kó kàn ọ́ lọ́wọ́ o lórúkọ Jésù. Eré bẹ́ẹ̀ jí, eré kàtàlì àdáwó sàtólì àgàdá màsátà, eré bá ẹ kalẹ̀, eré dí ọwọ́ rẹ, ó yá kó o lọ ṣeré. Gbogbo agbá èèyàn lórí ayé rẹ sẹ́, ní orúkọ Jésù, kó ṣègbè, kí Ọlọ́run kó jà fún ọ, kí Ọlọ́run kó jà fún ọ ní orúkọ Jésù, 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 ní orúkọ Jésù. Mo ní kó ṣe rere, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Lójú rẹ Sátánì máa rìn máa yan, bàbá mi ló nílẹ̀, máa rìn máa yọ̀. Lójú rẹ Sátánì o, máa rìn máa yan, ó bàbá mi ló nílẹ̀, máa rìn máa a máa ṣorí ọ̀fẹ́. Lójú rẹ Sátánì sẹ́, máa rìn máa yan, ó yá o, bá mi ló nílẹ̀, máa rìn máa yan. Lójú rẹ Sátánì o, máa rìn máa yan, ó Sátánì mi ló nílẹ̀ o, máa rìn máa yan. Lórílẹ̀‐èdè yìí, ó yá, ó yá o, wà rìn máa yan, ó yá o, bàbá rẹ ló nílẹ̀ o, máa rìn máa. Mo ń sọ àṣẹ tẹ́lẹ̀ fún ẹnìkan ní sẹ́, wà rìn máa yan, ó yá o, bàbá rẹ ló nílẹ̀, ó yá, ó yá. Mo ní lórílẹ̀‐èdè tó wà sẹ́, wà rìn máa yan, ó bàbá rẹ ló nílẹ̀ o, wà rìn máa yan, ó yá, lójú rẹ Sátánì, máa rìn máa yan, bàbá mi ló nílẹ̀ o, wà rìn wá yan. Mo gbàdúrà fún ẹnìkan lórílẹ̀‐èdè yẹn. Mo ní kí Ọlọ́run kó fi ẹsẹ̀ rẹ múlẹ̀, ẹ̀tọ́ rẹ lórílẹ̀‐èdè yẹn ní ọ̀nà tó ju ìwọ gángan lọ, kí Ọlọ́run kó mú lé ẹ lọ́wọ́ o ní orúkọ Jésù. Pọ́npọ́n wọn ń ṣe bẹ́ẹ̀ mọ́, wọn fún yàn mọ́. Ní orúkọ Ọlọ́run fún ọ fáìlì tiẹ̀ lúkàlíàsì dákàtàlíà, ọ̀run dáwọ́lé mèrọ́tì kẹtẹ́lì àdàyà sátálíà, orí ìyanu gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kàn lọ́la. Ìwọ tó ń béèrè fún Psalm yẹn, mo ní Psalm fún òkúta yẹn, Psalm 1 ní, I think Psalm 1. Mo ní kẹ́ ka Psalm 1, ṣùgbọ́n verse 4, mo ní kẹ́ tẹnumọ́ verse 4 yẹn dáadáa ni. Psalm 1 délẹ̀ ni mo ní kẹ́ ka, ṣùgbọ́n verse 4 yẹn, kókòrò jù, kókòrò dá òkú yẹn padà. Mo sọ padà, ẹ wò akọni pé ìyanu ṣẹlẹ̀. So ọ̀la lágbọ́ Ọlọ́run, àdúrà lédè òyìnbó ní 11, 6 àárọ̀, láago 5 ti and aago 5 and aago 5, which is aago 5, 5, which is your 10 if you are in Nigeria, or your 10, and Psalm inside the water, and aago 9, 9 o'clock, which is aago 2 Tọ́lá 3 lọ́la lágbára Ọlọ́run, 3 lọ́la lágbára Ọlọ́run la máa gbàdúrà. 6 in the morning, 6 a.m. in the morning my time is going to be your 11 o'clock if you are in London or Nigeria. 6 oh, and 5, which is going to be 10, and 9 in the night, which is going to be around 2 o'clock. And by God's grace, those that are standing the gap for those tomorrow, we're going to resume our normal time from tomorrow. If you are standing in the gap for others, the I can say the can I say the prayer warrior for the prayer line? So we are doing it tomorrow, our time, back to our time, 3 p.m. 3 p.m. 3 p.m. By God's grace tomorrow. Those that are standing in the gap for others tomorrow, and by God's grace, and those that are standing in the gap, ẹ̀yin tẹ́ ti forúkọ yín lẹ̀ lágbára Ọlọ́run, wọ́n pé ìyanu á ṣẹlẹ̀, ògo á sì fa àánú ayé ẹ̀. So tomorrow we all know our time. By God's grace, I will be now anytime I will text you just to know time to meet sometime in the future, not future, all the time, by God's grace. Ọlọ́run á ràn wá lọ́wọ́. And secondly, I've mentioned it. Psalm for tomorrow. Psalm for tomorrow is 25:47. I'm right, right? Somebody type it. 25 and 47 for tomorrow. 25:47. 25:47. And please, I've mentioned it in English section already. We are waiting to get this thing better. Whatever God has laid upon you to do, we need equipment that will make it better and make it easier for me. Hallelujah. I've mentioned it already, so I'm waiting and I pray for that person too. I repeat it again. Ìrànwọ́ Ọlọ́run kó dìde fún ẹ. Ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo èèyàn pátá, whether in a little way that you have, I know the little things that you know. Kí Ọlọ́run kó bùkún yín. And those have been doing it, I know some people been supporting the work of God. I pray that the hand of God be upon you. Agbára Ọlọ́run kó bà lé yín. Májẹ̀mú Ọlọ́run lórúkọ Jésù fún iṣẹ́ ìránṣẹ́ yìí kó bà lé yín. Lórúkọ Jésù, májẹ̀mú náà kó bá ayé yín, kó bá ayé yín lọ. Lórúkọ Jésù, ọwọ́ agbára Ọlọ́run kó bà lé yín. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí tí ń fẹ́ àṣeyọrí. Gbogbo yẹn tí ń bẹnu àdúrà yìí tó ń fẹ́ ránṣẹ́ ìrànlọ́wọ́. Mo ní Ọlọ́run ọ̀run kó ràn ayé yín lọ́wọ́. Ẹ ní lulẹ̀. Wọ́n ń pè ní owó ni o. Ohun tán ń pè lówó láyé lórílẹ̀‐èdè kólé tó bá jẹ́ kò ní wọ́n yín. Àṣẹ Olódùmarè ni. Ohun tó bá ń pè lówó lórílẹ̀‐èdè kólé tó bá jẹ́ kò ní wọ́n yín. Ní orúkọ Jésù, mianda kalia saida balia talu zeketalia bèrò teketele dire prodaga flada tìdí. Mo pàṣẹ lórí lórí tó bá jẹ́, kò bá jẹ́ ń pound ni, kò bá jẹ́ ń dọ́là ni, kò bá jẹ́ náírà ni, kò bá jẹ́ ní euro ni, ohunkóhun tó bá jẹ́ lórílẹ̀ àgbáyé, ohun tó bá ń pè ní owó láyé kò ní wọ́n yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọ̀pọ̀ lẹ́ni rákà flada sátà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ayé yín o. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín. Bẹ́ẹ̀ kó dà pé mo ṣe ń gbàdúrà, dà pé kéèyàn connect mọ́ socket, bẹ́ẹ̀ kéèyàn connect mọ́ nǹkan. Hallelujah. Bẹ́ẹ̀ kéèyàn connect mọ́ nǹkan, bẹ́ẹ̀ pé kéèyàn connect mọ́ nǹkan. Hallelujah. Ibi agbára, bẹ́ẹ̀ kéèyàn connect mọ́ nǹkan. Lórúkọ Jésù, kó agbára náà kó balẹ̀ ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, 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 àmín. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, dàpọ̀ tiẹ̀ mọ́ kó bá wa gbé, kágbá Ọlọ́run kó jọba nú ayé ẹ̀, ògo Ọlọ́run kó farahàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. By God's grace, I've shared the grace. There's someone suggests to connect on Instagram. I think I have tried to connect on that. So also we can use that. I don't know whether I can use do live on it yet, but by God's grace, I just use the avenue to connect the YouTube already, speaker already, YouTube. So we find a way. If you're on that, also you can find a way to connect in that area just to make tools. And also we have a Ustream that I is not using much. I just find a way to get it better. God bless you. God bless you. God bless you. See you tomorrow by God's grace. And make sure you use the water today. God bless you. God bless you. Àdúrà yín ti gbà o.